Yá, mo kí gbogbo ẹ̀yin lólùfẹ́ ìkànnì. Ṣé àlàáfíà ni mo bá yín? Ẹ̀yin àgbà bọ̀, ẹ ní etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó máa gbọ́ àbọ̀. Báwọn Yorùbá ṣe pa lówe nìyẹn. Lórí ọ̀rọ̀ autopsy and toxicology tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù jáde tó declare pé ọ̀fẹ́ ni wọ́n ṣe toxicology fáwọn. Yá, Dr. Baba Mohbad tí wàá debunk ẹ o. Ṣé o gbọ́ mọ̀ pé àná ni coroner inquest, which is Friday? Yà, àná ni mo ti gbọ́ information yẹn, but one or two things tí mò ń ṣe àti fídíò tí mo kọ́kọ́ release lánàá kò jẹ́ kí n lè ráyè kí n wá mú information yẹn fún yín. Mo rò pé kò tí ì late jù ní èní yìí náà. Yà, kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé doctor mi ò, ẹ má jẹ́ kí n pè ní Doctor Baba Mohbad because òun kọ́ ló ń treat Baba Mohbad, torí bí mo ṣe pè ní Doctor Baba Mohbad yẹn sìn, àwọn kan tó lè yí mọ́ mi lọ́wọ́ kan ní orí níbo ló ti jẹ́ Doctor Baba Mohbad, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Doctor tó ṣe toxicology àti autopsy, ó wá sí coroner inquest lánàá, ó wá debunk allegation tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù tó fi kan Baba Mohbad pé ọ̀fẹ́ ni wọ́n ṣe toxicology. Ó ní wọ́n sanwó. Ó ní bó tiẹ̀ jẹ́ pé ṣé below 12 million ló tiẹ̀ pé ní àbí up to 12 million, but kò dárúkọ 16 million. According to the information, under the rate of 12 million òun ló dárúkọ. Ok, ó 12 million, ó 16 million, owó náà lówó ń jẹ́. Tó bá jẹ́ pé lóòtítọ́ ni, owó náà lówó ń jẹ́. But my first question sí gbogbo ojú tó ń wò mí òun ni wípé ó ti lé ní 2 weeks báyìí tí allegation yìí ti kan bàbá Mohbad. Why tó wá jẹ́ lánàá yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jáde, tó ṣẹ̀ṣẹ̀ wá ń debunk ọ̀rọ̀ tí Mr. Muyiwa ẹ̀ tí lọ́yẹ̀ Odùmọ̀ṣù sọ? Ọ̀rọ̀ yẹn ó tojú sú èmi. Èmi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, èmi ò sọ pé bẹ́ẹ̀ ni, but àwọn Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Kí ló take bàbá Mohbad láti má jáde ní moment tí lọ́yẹ̀ Odùmọ̀ṣù náà níyà, lọ́yẹ̀ Odùmọ̀ṣù tó attack wọn? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jáde after 2 weeks. Ẹ ṣe yẹn lé ní, ẹ má bá mi fi làákàyè gbé o, torí mo fẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Tó bá yẹ kó bá work bẹ́ẹ̀ lóòótọ́, 50-50 náà la ṣe fún un until tá a bá rí òkodoro ọ̀rọ̀ yìí. Now a tún ń gbọ́ rumors pé ṣe bẹ́ẹ̀ sọ wípé Amẹ́ríkà àbí kínní lẹ ti lọ ṣe, kò ṣe Nàìjíríà lẹ ti ṣe. Tí ẹ ò bá gbàgbé pé àwọn tó tiẹ̀ wà ní side ibẹ̀ yẹn, wọ́n ń paragan pé níbo lẹ ti ṣe l'Amẹ́ríkà, níbo lẹ ti ṣe ní Germany, níbo lẹ ti ṣe ní UK, níbo lẹ ti ṣe ní Canada, ẹ fún wa ládírẹ́sì ibẹ̀, a máa lọ get to the root of everything. Àwọn ọ̀rẹ́ ní kankan kó fún wọn ní àdírẹ́sì kankan ní ẹni òfàsì. Wọ́n ní Nàìjíríà ń bí ni wọ́n ti ṣe, àwọn kan ní Nàìjíríà kọ́ ni wọ́n ti ṣe. Ok, ṣé dókítà tó wá debunk ọ̀rọ̀ tí lọ́yọ̀ Odùmọ̀ṣù sọ, ṣé Amẹ́ríkà náà ló ti wá àbí London ló ti wá àbí Germany ló ti wá? Ṣé kò ṣe Nàìjíríà bí náà ló ti wá ni? Kò yé mi o, kò yé mi o, torí tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Òun náà mo yẹ sọ fún yín lẹ́ẹ̀kan pé etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbàbọ̀. Kò ní jẹ́ pé nígbà tí lọ́yọ̀ Odùmọ̀ṣù tó parọ́ mọ́ bàbá Mohbad, ẹ jáde ẹ sọ. Náà bàbá Mohbad ti wá debunk ẹ̀ sìn, ẹ jáde kẹ́ ẹ wá sọ. Òun lèmi tún ṣe sọ. Àná ló ti yẹ kí n sọ, but òní ò tí ì late jù. Why tó jẹ́ pé after 2 weeks ni bàbá Mohbad tó jáde? Kí ni evidence tá a máa ní pé lótìtọ́ àti lódodo ọ̀rọ̀ tẹni tó pe rẹ̀ ní dókítà yẹn tó wá sọ ní coroner inquest òótọ́ ni? Kí ló fìdí ẹ̀ múlẹ̀? Ok, ṣẹ́rí gbogbo eléyìí kò nídìí pé tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo bẹ́ẹ̀ mi ṣe wò, kò nídìí pé dókítà kankan, ẹnjìníà kankan ó wá sí kóòtù ó wá ń defend. Transaction àti receipt lásán ó ti tó, torí mo mọ̀ wípé adúrú owó yẹn kò ń ṣòwò tó ń fúnyàn cash. Hospital gan tẹ̀ ní fẹ́ gba cash lọ́wọ́ yín.
Torí pé hospital ní account, wọ́n dẹ̀ máa fẹ́ ní reference, wọ́n máa ní kẹ́ ẹ transfer ẹ̀ ní for reference purpose. Ẹ lè fún yàn ládùúró owó yẹn cash. So from which bank to which bank lẹ send owó yẹn sí? Nígbà tẹ́ send owó tán, receipt tó kọ fún yín òun dà? Transaction á give evidence, receipt tó fún yín ó máa give evidence. Ó ṣe jẹ́ wípé doctor lẹ lọ pè wá? Doctor dùn manipulate. Ṣe béèyàn ẹlẹ́ran ara bíi tèmi nìyí? Báwọn kan ṣe ń debunk Mr. Odùmọ̀ṣù pé irọ́ ló ń pa, torí pé kí ni? Ó jẹ́ èèyàn ẹlẹ́ran ara, ó lè parọ́ lóòótọ́, ó dẹ̀ lè sòótọ́. Dókítà tẹ mú wá náà, òun náà lè parọ́, ó dẹ̀ lè sòótọ́. Báwo la ṣe fẹ́ mọ̀ pé òótọ́ ló ń sọ? Báwo la ṣe fẹ́ mọ̀ pé irọ́ ló ń pa? Why tí bàbá Mohbad fúnra ara wọn tí wọn ò jáde? Tó bá fẹ́ kọrin búyàn, ọmọ náà studio, àbí wọn mọ̀nà studio? Tó bá fẹ́ lọ sí party, wọ́n mọ̀nà party lọ. Kí ló dé tí wọ́n wá tó wá fi àwọn public tó ń fight fún justice ọmọ yín? Kí ló dé tí bàbá Mohbad fi wọ́n gún lágídí? Torí lójú ti tèmi, bẹ́ẹ̀ ni pé wọ́n fi wọ́n gún lágídí nìyẹn. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó kan bàbá Mohbad lára. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà tí subscribe, ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́gbẹ́ Global TV. Ẹni tó wá yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ọwọ́ tẹ́ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ò ní tán wọ́ yín, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Ohun tó ń dùn èmi nínú ọ̀rọ̀ bàbá Mohbad ni pé a sì nídìí wọn kí wọ́n jáde. Kò ṣe pé bóyá anybody fẹ́ bully wọn, àlàyé ọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin the whole world tẹ́ ń béèrè fún accountability autopsy and toxicology, òun lélẹ́yìí o. Kọ́ dẹ̀ ṣú ẹ̀ kó clean clear. Invoice, receipt tá a fi sanwó lélẹ́yìí tí wọ́n fún wa nígbà tá a sanwó lélẹ́yìí. Transaction bá ṣe send owó sí wọn lélẹ́yìí, from this bank to this bank. Ó ti tó, ó ti tó. Kẹ́ ẹ lọ máa gbé millions èèyàn wá, èèyàn lèèyàn máa jẹ́. Ó yí sí láti sọ fẹ́yàn pé tó bá ti débẹ̀ sọ báyìí, tó bá ti débẹ̀ sọ báyìí. Kò sẹ́ni tó fẹ́ bì lọ́wọ́ wo. Báwo la ṣe fẹ́ mọ̀ pé òótọ́ náà ń sọ àbí irọ́ náà ń pa? That is my point. And why tó ṣe jẹ́ wípé Mr. Muiwa, bàbá Mohbad, lọ́yẹ̀ Odùmọ̀ṣù lẹ́jọ́ mọ̀ nípa kínní? According to bí mo ṣe gbọ́, ó dẹ̀bẹ̀ ni pé wọ́n ní lọ́yẹ̀ Odùmọ̀ṣù gan ló ń ṣe kùkárí pé hospital or no hospital ń gbà yẹn. Why tí lọ́yẹ̀ Odùmọ̀ṣù kò ṣe jẹ́ pé àwọn ni wọ́n provide the doctor yẹn, tó ṣe jẹ́ pé bàbá Mohbad náà lọ gbé doctor wá? And then ó ti sure wípé kò ń ṣe abroad ni wọ́n ti ṣe, Nàìjíríà ni wọ́n ti ṣe, tí wọ́n dẹ̀ sọ fún wa pé abroad ni wọ́n ti ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe gbọ́. Ẹ jọ, nínú lọ́yẹ̀ Odùmọ̀ṣù àti bàbá Mohbad, ẹ là mí lọ́yẹ̀, ta ló wá ń parọ́? Ta ló wá ń parọ́? Bàbá Mohbad ti fi ṣe pé ká má sọ̀rọ̀ rárá ni o, òun ni ò dáa. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe wá wá nǹkan kan sọ. Wọ́n ti wá debunk tí lọ́yà Odùmọ̀ṣù sọ. Ta ló wá ń parọ́ báyìí sí? Ṣé lọ́yà Odùmọ̀ṣù ló ń parọ́ ni àbí bàbá Mohbad ló ń parọ́ àti Mr. Muiwa? Ẹ jọ, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́. Ó ti di ọlọ́gbọ́n ló ń ta omi ní kókó létí aṣọ. Irọ́ ẹ̀yin ọ̀mọ̀ràn, ẹ̀yin lè máa mọ oyún nínú ìgbín tó sì wà nínú ìkarahun. Ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé bàbá Mohbad ló ń parọ́ ni? Ṣé lọ́yẹ̀ Odùmọ̀ṣù ló ń parọ́ ni? Ṣé lóòótọ́ ni dókítà wa sọ? Ṣé Naija náà ti ṣe autopsy and toxicology àbí ìlú òyìnbó? Kí ló dé tí bàbá Mohbad pẹ́ kó tó jáde? Ṣé bí mo ṣe ka gbogbo àwọn question yẹn lẹ̀? Ẹ jọ, bàbá Mohbad ní láti wá answer gbogbo àwọn question yìí. Kò ṣe kí bóyá à ń command yín, fáǹfààní àwọn public.
Fún àǹfààní àwọn public tí wọ́n ń demand fún question and answer stroke accountability, ẹ rántí pé nǹkan lẹ ní owó tí ẹ fi ṣe, àwọn public ló dá owó yẹn. Àwọn public náà máa ń béèrè sí wípé àwọn fẹ́ mọ bówó yẹn ṣe lọ. Lótìtọ́, justice for Mohbad náà la ní kẹ́ ẹ fi ṣe. Autopsy and toxicology, ara justice for Mohbad náà ṣì ni. Báwo lẹ ṣe náà? Èèyàn kan sọ pé ọ̀fẹ́ ni, ẹ̀yin sọ pé ẹ sanwó. First àkọ́kọ́ máa gbọ́, a gbọ́ 16 million. Doctor tó wá ń sìn ó ní above 12 million. Èwo la fẹ́ dìmú nu gbogbo ẹ̀? Èwo la fẹ́ dìmú nu gbogbo ẹ̀? Ẹ jọ, bàbá Mohbad, ẹ má jẹ́ káwọn public rí yín bí onígbèraga, ẹ má jẹ́ kán rí yín bí aláṣejù, ẹ má jẹ́ kán rí yín bí ẹni tí ò mọ̀ọ́re. Mi ò bá bẹ̀yìn, mi ò bá rọ̀yìn, ẹ jáde kẹ́ ẹ wá tàn mọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó bá jẹ́ pé bá a tiẹ̀ ṣe ń rò bẹ́ẹ̀ náà kọ́ ló tiẹ̀ ṣe rí, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, kò sẹ́ni tó máa ya yín jẹ pátápátá. Ẹ̀ ó wá come to worse, àwọn èèyàn á sọ̀rọ̀ náà ni, but ọkàn yín á clear pé ẹ ti clear nǹkan tó wà ń bẹ̀. Ó pẹ́ jù, láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n á sọ, wọ́n á dákẹ́, ọkàn yín á dẹ̀ fúyẹ́. Ó máa better ju ọgbẹ́ ọkàn oṣù 6, ọdún kan lọ. Kódà ó lè jẹ́ ọgbẹ́ ọkàn láéláé, torí tọ́rọ̀ yìí bá fi lè ṣe bẹ́ẹ̀ tí ò lójútùú, ó ti di ọ̀rọ̀ láéláé. Ìjọ tí history bá kàn wọ́n ní àhẹ́ ṣé bọ́n ṣe dáwọ́ autopsy àti toxicology fún bàbá Mohbad yẹn tó lọ náà jẹ adẹ̀ ń jà fún ọmọ ẹni. Ẹ̀rí gbogbo ìgbà tọ́rọ̀ bá ti ń kàn, tó bá ti ń ṣí ìwé ìrántí kan, ọ̀rọ̀ yẹn á máa jáde. Ó wá better kẹ́ kúkú gba ìtìjú. Tó bá yẹ pé bí àwọn public ṣe ń wò pé ẹ náwó jẹ, òun náà ló wá padà wá já sí, ó wá better kẹ́ jẹ́ kán sọ̀rọ̀ tó bá fẹ́ sọ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tension àwọn awalẹ̀. Ẹ náwó jẹ pẹ̀lú àlàyé kẹ́ fi back ẹ̀ lẹ́yìn, ó bá tán dáńjú. Kọ́ máa wá drag ọ̀rọ̀ yìí, kọ́ máa wá drag ẹ̀, á wá di everlasting drag, torí kò síjọ́ tọ́rọ̀ yẹn máa jáde tí ò ní kàn yín. Ẹ lè mọ̀ pé social media all over the world ni, kò dẹ̀ ń gbàgbé nǹkan. Èmi bẹ̀ yín ni o, èmi rọ̀ yín ni o. Tó bá dẹ̀ yẹ pé lóòótọ́ náà dẹ̀ lẹ sanwó, tí ò bá tiẹ̀ tó 16, tí ò bá tó 12, kó jẹ́ common five gan ni, owó náà lówó ń jẹ́. Ẹ sọ pé ẹ wá ń bí o, níbi tọ́rọ̀ gbé dé yìí, mi ò ní láti parọ́ fún yín mọ́, ẹ máa forí jì mí náà ni. Gbogbo ìta ń dárúkọ 16 kìíní kan, 14, 10 yẹn kò tó bẹ́ẹ̀ o, iye báyìí ni o. Òótọ́, àwọn tó sì máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀, àwọn tó lè máa ní ṣé bó tẹ̀ tí wá jẹ́wọ́, ẹ fi bàbá ní lọ́rùn lẹ̀, ẹ fi wọ́n lọ́rùn lẹ̀, wọ́n sá ti jẹ́wọ́. Àmọ́ ara wọn tó máa sọ bẹ́ẹ̀, àdèmọ́ ara wọn tó máa sọ pé ẹ̀hẹ́n, ṣé bá a ti sọ ẹ̀ kínní kan ó náwó yẹn jẹ ni, wọ́n máa fi sọ láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó máa die down. Ìyẹn better ju everlasting dragging lọ. Abámbá ìmọ̀ràn tèmi nìyẹn fún yín o. Right from beginning, from day one of this justice, mi ò takù yín, mi ò hate yín, but ìgbà tí èso yín wá pàdídà tó wá ń lé ajá yìí, òun lọ̀rọ̀ yín wá ń kan mí lóminú. Òun lèmi náà ṣe ń rí yín gẹ́gẹ́ bí ẹni tí ò wá justice mọ́. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ láti gbọ́, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òun láti gbọ́, tó jẹ́ pé tá a bá ní ká máa rò láròjinlẹ̀, a máa fẹ́ lè sọ pé ẹ̀yin gan mọ̀kú tó pa ọmọ yín, ẹ̀ kàn fẹ́ jáde sọ̀rọ̀ ni. Ẹ ti rí, but gbogbo ẹ̀ gbogbo ẹ̀, nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ẹni lólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad tán gbé dókítà wá pé kó wá debunk irọ́ tí lọ́ọ̀yà Odùmọ̀ṣù pa. Now, àmẹ́ tó ń parọ́ báyìí o, bóyá bàbá Mohbad ni o, bóyá lọ́ọ̀yà Odùmọ̀ṣù ni o, àmẹ́ tó ń parọ́ o. Òun la ṣe ń pèdè fún bàbá Mohbad kó jáde síta, kó wá ṣe clarification ọ̀rọ̀ yìí. Tó bá ti mú receipt jáde àti bó ṣe transfer owó sínú báǹkì àwọn hospital tí wọ́n ti ṣe, ẹ gbàgbé pé ó jẹ́ Amẹ́ríkà, ó jẹ́ London, tó bá jẹ́ Nàìjíríà náà ni, ẹ sá wà clear, wọn ò lè pa yín náà. Ẹ wà clear, kẹ wá sọ bọ́rọ̀ ṣe jẹ́. So kò jẹ́ information tí mo ní kí n wá fún ẹ̀yin lólùfẹ́ mi. Bá mi share fídíò yìí, kẹ́ ẹ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe.
Ẹ lọ subscribe o. Ẹ rí báwọn èèyàn ṣe ń subscribe. Ọ̀fẹ́ ní subscription, ọ̀fẹ́ ní comment, ọ̀fẹ́ ní like. Wọn ò jáwó. Ẹ like, ẹ comment, ẹ subscribe káti máa jẹ̀gbádùn ètò yìí lọ. Mo tún padà bọ̀. Ire o.